Mama blessing underneath. Oh. Iwura Palace where prayers turn to blessings. Mama prayers like a heartbeat. Ìyá ni wúrà bí ẹ. Ìyá ni wúrà bí ẹ. Ẹni tí kò ní ìyá, kí ló ní? Trumpet answers melody.
Ìyá ni wúrà bí wọn. Ìyá ni wúrà bí ẹ. Ẹni tí kò ní ìyá, kí ló ní? Trumpet answers melody. Nígbà tí ayé le, ìwọ ló gbé mi mọ́ra. Nígbà tí mo ṣubú, ìwọ ló gbé mi dìde. When life broke my heart, you held it together. Trumpet echo phrase. Ìwọ ni ìmọ́lẹ̀ ayé mi. Ìwọ ni ìmọ́lẹ̀ ayé mi. Ìwọ ni agbára ọkàn mi. Ìwọ ni agbára ọkàn mi. Ìwọ ni you are my gold. You are my hold. You are my hope. Trumpets rise. Ó gbé mi lẹ́yìn, ó kọ́ mi láti rí, ó fi ìbùkún sí mi títí di òní. Your prayer still follow me.